Ẹni tó bá tọrọ àdúrà máa gbàdúrà. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣe rí ìyá Mohbad, Wùnmí, Ṣẹpẹtẹ́rì, Tonto Dikeh, ṣórúkọ ló ń jẹ́ Tonto Dikeh ni? Ẹ Ṣẹpẹtẹ́rì náà, ṣé èèyàn gidi náà pè Ṣẹpẹtẹ́rì? Àwọn ọjọ́ kò ní dáa fún ayé wọn, máa bàjẹ́ ni. Ohun tí wọ́n ti fi gbogbo ọmọ wọn kó jọba, ó máa dàrú mọ́ wọn lójú ni. Àfi tó bá jáde tó ń sòótọ́.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Tó bá jáde tí wọ́n sọ òótọ́ ní gbogbo èpè tó gbogbo àgbáyé ń gbé wọn ṣé òníṣẹ́ mọ́ wọn lára. Àmọ́ tó bá sì wà lórí irọ́ náà, ọ̀n ní nísìmí, ọkàn wọn ò ní balẹ̀, gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ṣe sọ pé ọkàn wọn ò ní balẹ̀.
You're about to hear some very strong things. This is deep. For those who do not understand the language, I'll do my best, like I often do, to translate so that you don't miss anything. This is still about Mohbad and Mohbad's mother. Recently, she came out screaming, saying that every mother in this world, friends, family, fans of Mohbad, please help me. I want to bury my son. Please, please help me. And wise people started looking at her like, hold on a second. Why didn't you do the same prior to the RIP of your son? Well, according to her, she said Mohbad told her not to do so, that if she comes out on social media crying out, screaming, friends and enemies will laugh at him. When I say friends, I mean people that he moves around with. And social media will laugh at him, saying, oh, your father is coming out to beg on your behalf, not because you're dealing with people that are much, much older than you, like people who are like, much, much older, but people in your age group and in that same crew. Why would you call your mom to fight on your behalf, use social media on your behalf, or your father? Why will you call them? Why can't you go on the street and be rugged? This is what Mohbad's mother said. So she is screaming, asking for everyone to come to her aid. And mothers, women that are out there say, look, we are not like you. You are a useless mother. You left your children. You didn't cater for them. You didn't do nothing for them. You didn't try nothing for them. And I don't want to go in there why she left Mohbad's father and what happened along the way, the battles that she faced in her life as a person, how things became in her life. I do not want to go there because I don't want to pass judgment like how we passed it. Although analysis was done and comments were raised, and I said there must be a reason why this man had to quickly bury Mohbad. So I don't want to pass judgment on what transpired in between. Maybe Mohbad's father said, I don't want to see you around my son or my sons. Let us listen to what these women have to say. I mean, this is deep. What you're about to hear is so exclusive. You have never heard it before. But before proceed, like and share this video, subscribe to this channel, turn on the notification bell. Let's get right into it.
Ṣé ìyá Mohbad náà kàn wò balẹ̀? Ọkùnrin ní balẹ̀, àfi kó lọ gbóògùn jẹ, àfi kó pokùnso, àfi kó lọ bẹ́ sínú odò. Torí kò sẹ́ni tó bá rò pé abiyamọ ayé kan máa gbà wọn, a máa kóyà jẹ́ ni o. Wàhálà, a máa fún back to back ni. Back to back la máa fún. Kò sí abiyamọ ayé tó máa gbà, torí abiyamọ ayé rọ̀dọ̀rọ̀dọ̀ kan ò sí bí òun ṣe rí yẹn. Tó bá jáde wo tó pa yìí sí ló jáde nígbà tọmọ yẹn wà láyé pé ẹ gbà mí, ọmọ mi ní kí n má pariwo, àmọ́ máa pariwo, tẹ́ bá máa pa mí kẹ́ ẹ pa mí. Ìyá tó bí èmi, ìyá mi kò tí kù, mo ń tọrọ kọ́lọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Èmi mọ̀ nǹkan tó ṣe torí kí n lè dúró, kí n lè gbélé ayé, kí n lè gbélé ayé. Mo mọ̀ nǹkan tó ṣe. Ẹlẹ́gbẹ́ ni mí, mò ń dákú, mò ń dájú, mò ń dákú, mò ń dájú, mò ń dákú. Wọ́n jẹ́ kó máa yé ìyá ẹ̀ pé tó bá mọ̀ pé ó lè fi àlàáfíà tiẹ̀ lẹ̀ fẹ́ mi, a jẹ́ pé màá bá gbé ayé. Tí ò bá ti lè ṣe, a jẹ́ pé kò síbi tó fẹ́ gbé gbà. Kí ni ìyá mi ò ṣe fún mi? Àmọ́ gbà tó rò lọ tó rò bọ́ pé ṣé bámọ náà ló yẹ kó gbẹ̀yìn, kó yẹ kó gbẹ̀yìn òbí ẹ̀. Èní tí ìyá ń bá ṣe pé orí ń fọ́hùn lé ní ọ̀la á sọ pẹ́sẹ̀, ọ̀tún la á sọ pé inú bí ìyá yẹn ti dọjú èní nìyí.
Abiyamọ.
Àmọ́ èmi wà lálàáfíà. Tí n bá ṣàárẹ̀ láàrin ọdún kan ní orí fífọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá gbọ́ pé mo ṣàárẹ̀ orí fífọ́ àbí ibà, tí n bá rẹ̀ ti lo àgbo àbí mo lo oògùn, ó tán síbẹ̀ nìyẹn. Òun wá jáde sí olórí burúkú yàyà má ṣàǹfààní. Ìyá tó yẹ kí ìyá tó bí gan ti fi ṣe nǹkan oṣù kó gbàgbé pé òun bímọ kan pè ní ìyá Mohbad. Ìyá àjàrà bùkà, ìyá tí ò ní dáa fún, tí ò ní lálẹ́, tó máa ṣòfò dànù bó ṣe fẹ̀mí Mohbad ṣòfò. Ó wá ní kọ́ àwọn abiyamọ ayé gbà wọn. Abiyamọ ayé kan nígbà ẹ̀ o, a máa dákú ṣòro ẹni. Torí tó bá rìn kọjá lójú títì kan, wọ́n máa lẹ̀ kó pa ẹni. Ṣọ́ọ̀bù tọmọ yẹn gbà fún ẹ. Tó bá rò pé mo fẹ́ ọmọ yìí ti kú tán, 5 million tó promise mi nígbà tí ó kú tán, mo ti gbà á, wàhálà ó máa jóná mọ́nú ṣọ́ọ̀bù yẹn ni.
Àṣẹ wà.
Tó bá fi owó Mohbad, tó bá fi owó Mohbad, tó bá fi owó Mohbad tó fi pilẹ̀, ó fi gbá nǹkan kan jọ pé òun fẹ́ fi dèèyàn, ó máa rún mọ́, ó máa jóná, ó máa jóná mọ́ ni. Àmọ́ tó bá jáde pé ṣe rí ibi tí èpè àwọn abiyamọ ń lọ lórí mi yìí, ó ti tó, mo fẹ́ dúró kí n jẹun ló lè bọ́nú ẹ̀.
Àṣẹ.
Àmọ́ àìsí yẹn, òun náà máa ṣòfò ni. Àwọn ẹbí ẹ̀ máa fi ṣàwátì. Tó bá sì ní bàbá láyé, ìyá ẹ̀ máa fojú sunkún ẹ̀.
Àṣẹ.
Tó bá sì ní bàbá láyé, bàbá ẹ̀ máa fojú sunkún ẹ̀. Tí ó bá dẹ̀ ní àwọn ẹbí ẹ̀ tó kú náà, wọ́n máa fojú sunkún ẹ̀ ni. Torí kò ń ṣe ìyá, kò ń ṣe ìyá rárá.
Àṣẹ.
Ó kàn ń bá obìnrin lójú jẹ́, àmọ́ ara ẹ̀ ló bàjẹ́ o.
Àṣẹ.
Kò sí obìnrin tó wà bíi ti olórí burúkú alátẹnujẹ abiagba. Ihun tó fẹ́ jẹ lẹ́nu, ó jẹ́ kó gbàgbé tó máa dà lọ́la. Abiagba. Ìwọ ohun mi, kò síbi tí wò kí ń wà.
Black widow. Ìyá Mohbad ẹ̀ ní ṣoríire.
Transformer fún gbogbo Lẹ́kí. Ẹ dúró ẹjọ́, transformer fún gbogbo Lẹ́kí. Ṣé o rò pé o lè ríru Mohbad mọ́ ni? Love tí Mohbad ní sí, o rò pé o lè rí láyé ẹ̀ tó máa fi kú ni? O lè rí mọ́. O ti sọnù, o ti sọ èèyàn dáadáa nígbèésí ayé ẹ̀, o ti sọ ìfẹ́ ayé ẹ̀, ìfẹ́ tó yẹ kó bá ẹ kalẹ̀, o ti fọwọ́ ra ẹ, o ti sọnù. Wọ́n wá ń pariwo pọ́n bully ẹ̀. Ta ni ọba bully olórí burúkú? Ìyàwó oníṣìnà, ṣẹpẹtẹ́rì, àwọn èèyàn angẹ́lì pàdánù. Wọ́n wá ń sọ gbogbo ẹ̀, ń sọ pé o mọ̀. Ṣé bí wọ́n ló gún lọ́bẹ̀ pa? Ìwọ ló gún lọ́bẹ̀ pa náà. Àmọ́ mo gbà á ládùúrà fún ẹ wípé kò ń ṣe ọmọ owó ẹ̀yẹn o, kó bá jẹ́ ti Sam Larry, kó bá jẹ́ ti Naira Marley, kó bá jẹ́ ti Tani, èmi ò fẹ́ mọ̀. Ohun tó ṣe yìí, wọ́n á san fọ́mọ ẹ. Ọmọ yìí ò ṣẹ̀mí o, àmọ́ wọ́n ló tọrọ fún un. Àti ẹ̀fẹ́ mọ̀.
Àṣẹ.
Tó láwọn àtìmọ̀ lọ́kàn wa pé kò ń ṣe ti Mohbad. Tó bá jẹ́ ti Mohbad, tó bá jẹ́ mi náà ní ìdílé ẹni tẹ̀sán aláìkò gbà mí ní ìṣẹ́jú kan, máa jáde tán ni pé ó yá ẹnì ṣobi tẹ́ bá lọ máa bá yín débẹ̀. Àmọ́ àti ọjọ́ tọmọ yìí ti kú tó ń pariwo DNA test, kí ló dé? Ṣóbù ajá ló wà ń di ẹ̀ ni? Tí ajá gbé placenta ẹ̀ ni? Tó bù kò ní bírèkì rárá. Gbogbo ibi tó bá dé sí gbogbo ibi tó bá ti dé báyìí ló ń wọlé sí. Tó bá jẹ́ yìí mọ́tò náà ló ń nà tán ni. Ó ń ṣí tán ni. Kí ló dé tó o sọ̀rọ̀ ẹ̀ dewé ẹ̀kọ́? Kò ní dáa fún ẹ. Àtàwọn tó ń gbè lẹ́yìn ẹ tó ní kinní kan ẹ ní jèrè.
Wàhálà, wàhálà, wàhálà.
Ẹ̀gbọ́n ẹ tó ṣojú dúdú bí àwọn ìgèdè tó ń sun èédú, tó ṣe irun rínrin bí irun abẹ́ wèrè wèrè tó ti jájà ti pẹ́, tó jáde tó ń sọ rubbish, kò tiẹ̀ mọ̀ pé òun ò tiẹ̀ da láàrin àwọn ìgèdè ló yẹ kó máa gbé, kó máa bá wọn fi pátí, kó máa ṣe èédú. Ó wá jáde, ẹnu ẹ̀ wá ń fún ọṣẹ, ó wá dàbí ìgbà tí wọn bá da àìsàn sínú kankan.
Wàhálà, wàhálà.
Ó ń sọ̀rọ̀, ó tún fi tọ́ bora ẹ̀, ó sọ̀rọ̀, ó ta itọ́ bora ẹ̀. Ta ló kọ pé kó jáde? Talent tó kọ pé ìwọ náà jáde tó lọ sọ, òun náà ṣe bí èèyàn gidi, ṣàkí ṣe bí ọ̀rẹ́, egungun ṣe bí ẹran.
Tẹ́tẹ́ wá rí tí Wùnmí ò dùn mí o, bí ṣe ti ìyá tó tọmọ ẹ̀ lọ́pọ̀. Ìyá ògùn.
Ṣé mo ṣẹgbẹ́ mọ́níta ni ẹ ti fàgbà yín wọlé? Bẹ́ẹ̀ ni tìyábọ̀ Ìyábọ̀ Ṣẹpẹtẹ́rì ṣe jẹ́. Torí àwọn àdàgbà má kúrò láǹtì ni wọ́n. Àwọn òpònú ayé àti tọ̀run, àwọn aláyé bàjẹ́, aláyé porúkúrú muṣu, àwọn táyé wọn ti rún yégéyégé tí wọn mọ̀ tí wọ́n gbogbo nǹkan kọjá ọ̀rọ̀ wọn ṣe, wọ́n ti fẹ̀yìn ọwọ́ wọn báyìí dànù lórí ọ̀rọ̀ Mohbad. Torí wọ́n ń gbawájú, wọ́n ń gbẹ̀yìn, ọ̀dẹ̀ róòtọ́ lẹ̀ wọn ò sọ, ọ̀ ní jèrè àwọn ọmọ tiwọn náà. Wàláì kájà wọn pógún ọdún lẹ́ni tó bá mọ nípa kú ọmọ yìí tó jáde tó ní àmọ́ àṣetán láti sòótọ́, tó fi bàbá Mohbad lẹ́ẹ̀kan ní lára ìyá Mohbad yẹn, torí pé ẹnìkan kò drag ọba fà wọn ọ̀dà aláàmú wọn bí léèrè ọ̀rọ̀ kan, ó jókòó, ó ṣe, ó ń ṣopó ọmọ ẹ̀, ó ń ṣopó ọmọ ẹ̀. Ọkọ lèmi gbọ́ tó máa ń ṣopó, àfìgbà tí ìyá Mohbad ń ṣopó ọmọ tiẹ̀. Ó wá jáde pé kán jẹ́ kóun lọ sin ọmọ ọmọ tí pọ̀rí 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 pọ̀ pápọ̀pọ̀ babaláku bàbá ẹ̀ tó fún un láti ilé ẹ̀ tó gbé wá sínú fámílì àlọ́bà.
Ó
Ẹ dúró, ṣé ìyá yẹn ya wèrè? Ó ya wèrè kùn ni? Àbí wọ́n ṣẹ̀ lọ gbé ní Yábà? Àbí wọ́n ṣẹ̀ lọ gbé Lárò?
Yaba Pàùsì.
Ṣọ́ọ̀tì kan ṣó mọ́ lórí rí ni? Ó dàbí pé wọ́n ti kàn ṣó mọ́ lórí rí, kò jẹ́ kọ́pọ̀lọ́ ẹ pé dáadáa mọ́. Kò ní ṣoríire.
Àṣẹ.
Ìyá kì ìyá, ìyá àjàrà bùkà, abiagba, gbogbo abiamọ ayé ló kọ̀yìn sí ẹ. Àwọn abiamọ ayé tán ti kọ̀yìn sí ẹ tipẹ́ tó wá ń pariwo àgbà, ó ń sọ̀rọ̀ bíi dìdì
Wàhálà.
Orin ni ó mọ ohun tó ń ṣe, olórí burúkú. Àwọn wo jẹ́ kí n sọ fún ẹ, Wùnmí máa padà pa ẹ́, ó máa pàdúrà. Ẹ ṣe fẹ́ ṣe, Wùnmí máa pa ẹ́, ó máa pàdúrà. Torí ó sì mọ̀ pé nǹkan tó promise yẹ tí ò bá ṣe dáadáa, ó sì lè padà tú àṣírí. Ó lè má sọ gbàgbà mọ́, àmọ́ wàá sọ fẹ́nìkan tó máa padà gbé dọ́dọ̀ bàbá Mohbad, táṣìírí ẹ máa tú. Nítorí kí irújọ́ yẹn má wàá wáyé, tẹ́ ẹ bá ti ṣe tán, bóyá London náà fẹ́ gbé ẹ lọ, wọ́n kàn Á lọ yí ẹ lọ́rùn síbẹ̀, àbí kán fún ẹ lóògùn eku jẹ. Tó bá ta tán sá yí ẹ nìyẹn. Àmọ́ ọmọ ọlọ́mọ àdúrà tẹ̀ wá fílẹ̀, kí lẹ gba fóònù lọ́wọ́ ẹ̀fún tí bàbá ò rè pé ẹni tó ti ń lo fóònù tẹ́lẹ̀? Kí ló dìgbà tí ó dọ̀rọ̀ ẹjọ́ tẹ́ gba fóònù lọ́wọ́ ẹ̀ fún? Wùnmí, kí nígbà tọ́kọ ẹ kú, lọ́ọ̀yà ló kọ́kọ́ pè? Kò tí ì kú tán, ẹ sáré pe lọ́ọ̀yà pé kó sáìn nǹkan tí ò yẹ kó sáìn, kó sáìn ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò tí ì kú tán, ẹ sáré pe àwọn Davido. Orí bàbá Mohbad ńlẹ̀ o ò pé, orí ìyá Mohbad ńlẹ̀ o ò pé. Àdúrà, gbé fóònù kó pe daddy. Ìgbà tí mi kì í pe daddy, pé wọ́n kò ṣàlàyé fún wọn pé báyìí báyìí ló ṣe ń ṣe lágbájá, ò ṣe yẹn. Àmọ́ orójú ráyè, ó sáré pe lọ́ọ̀yà. Kí ni lọ́ọ̀yà wá ṣe nulẹ̀ yín jọ yẹn? Torí mo mọ̀ pọ́n ní tí èèyàn bá kú, tí client èèyàn bá kú, ó sì máa ṣe bóyá bíi ijọ́ 8, 41 days kan tó pe lọ́ọ̀yà pé bóyá kó wá pín ogún. Kí ni lọ́ọ̀yà wá ṣe ń jọ yẹn gangan? Sọ fún wa, ṣàlàyé fún wa, torí mo mọ̀ pé kóòtù èyí tẹ̀ lọ, ẹ ti kọ street tẹ́ máa kà. Mo dẹ̀ mọ̀ pé Mohbad á kó sí yín nú, á pò yín nú pọ̀, á dọpọlọ yín rú. Ìhun tí lọ́ọ̀yà lọ ṣe ń bẹ̀ ń jọ yẹn, jáde kó sọ fún wa o, torí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń mú gbogbo ẹ̀ pọ̀ ẹ̀ sọ. Wọ́n bí ẹ pé ṣé o mọ Sam Larry, o ò dáhùn o. Àmọ́ Sam Larry ń sọ fún ẹ, mo rí kinní kan tó ń sọ pé má dá wọn lóhùn, tẹ́nìkan bá pè é, má dá wọn lóhùn. Ìtorí òbò tí Mohbad ń bá Sam Larry pín, torí ẹ̀ ló ṣe ń bully ẹ̀ kiri, tó ṣe fún depression, tó kó tó di pé wọn náà parí iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ tán gbé fún ẹ. Àní ò ní láyọ̀ tó bá bígbà ọmọ, ò ní jèrè wọn.
Àṣẹ.
Tó bá bígbà ọmọ orí òkú àdúrà, ìyàwó gidi kan kì í sọ pé ara ọkọ òun ìyàwó ń tọ́jú ẹ̀, òun ṣe ń dómi ó dẹ̀ ní ó ní oúnjẹ méjì tó ṣe láyé ẹ̀.
Indomie ni.
Bóyá ohun tí ìyá ẹ kọ́ ẹ nìyẹn, àbí àwọn tó ti kọ́, Indomie ló máa ń sè.
Indomie woman.
Indomie ni. Àgbọ́pọ̀ ṣe sẹ̀mó, àgbọ́pọ̀ ro àmàlà aṣu, àgbọ́pọ̀ tẹ̀bà, ó sì ẹ̀fọ́ sí, àgbọ́pọ̀ ro fùfú, àgbọ́ yẹn. Indomie yìí náà ni, torí ó mọ̀ pé Indomie ò gbà ṣẹ́jú, tó bá ti dà á lé náà báyìí, ìṣẹ́jú kan ó ti jiná. Ọmọ ọlọ́mọ á ṣe wàhálà lọ, á lọ fò, á lọ fò lórí stage, á lọ fò, á lọ fò, á lọ fẹ̀ fún. Tó bá dé náà, steam náà, Indomie ló máa fún jẹ. Kò lè jáde kó lọ jẹun ta, wọ́n máa nà ọ́ bọ̀ ni. Yóò ṣì wá jáde pé ọ̀nà ọmọ òun tó fi kú ni, ọ̀nà ọmọ mi tó fi kú ni. Ẹ̀ ní jèrè, ojú yín máa fi yín lẹ̀ lọ ni, gbogbo ẹ̀yà ara yín máa re lédè yín ni, ẹ máa wà láyé bí aláìsí.
Bí àwọn náà ni wọ́n rò bá dump bí wọn ni.
Ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń jáde, ẹ wá ń sọ̀rọ̀ bíi pé àwọn òpònú ẹgbẹ́ yín lẹ̀ ń sọ̀rọ̀ fún. Ẹ jáde, ẹ ń sọ̀rọ̀ bíi pé àwọn ọ̀dẹ̀ bíi tiyín lẹ̀ ń bá tayò. Kò ṣeé ṣe, kò ń ṣe gbogbo wa sùn ta kọrí síbì kan náà, á yàtọ̀ síra wa. Ọlọ́gbọ́n wà ní gbogbo, ọlọ́gbọ́n ní gbogbo àwọn tẹ́ ń bá sọ̀rọ̀, à ń ṣògọ̀ bíi tiyín. Wùnmí, jáde kó sọ nǹkan tó ṣẹlẹ̀. Àbí ẹ pé kí ló pa ọkọ ẹ? Oníbàbá ọkọ ẹ ń gbé obìnrin wálé. Ok, obìnrin tí bàbá yẹn ń gbé wálé, òun ni Mohbad jókòó tóbìnrin yẹn ṣe rí báyìí, ó kàn lágímọ́.
I am going to start with a very important in this, and this is about Mohbad's brother Adura. It seems every other person around Mohbad, somehow they are trying to fight for their own, I'm not the one that did it, like Sam Larry and Naira Marley, his record label, former record label boss. Mohbad's junior brother called Adura is very important in this. Very, very important. Now, according to these women, they have serious information. And they said that if it is the US or the UK that has been promised, because we have heard that he has been promised this. Why? I'll tell you. You see, the quarrel between Mohbad and his wife and Adura also getting angry, asking his brother, "Why didn't you include my name? Why didn't you prepare Canada for me also?" Are you shocked? When we said that Wunmi wanted to escape out of Nigeria to Canada, people thought it was a joke. At the inquest, she confirmed. She said, the day Mohbad RIP, the next day, our Canadian visa got issued. Just imagine. Just imagine the day their marriage date to do whatever they needed to do. I mean, the official court wedding that Mohbad's elder sister, Karimot, not Mohbad's elder sister, sorry, Mohbad's wife, elder sister, Karimot, pressured or kind of worked it like, you know what, why don't you guys go get married legally? You know, go to the court so that you can have a document. Should you want to travel to the US, you will need to present this as husband and wife, even though they are already processed Canadian visa and they already got it.
Now, Mohbad's junior brother Adura wanted to be part of this, but his brother did not include him. Why? Probably Wunmi is in charge of it. So he is not happy also with a lot of things happening. He would have come out to speak, but his mom has shut his mouth saying, look, they have promised to take you outside once this case goes down. That is why she wants Mohbad's body to be put under the ground so that they can quickly arrange America or UK visa for both her mother and son. They want to be out. She has money now. She's going to be going back and forth. Like, I'll be going and buying goods. I'll be going back and forth. My life has changed. My level has changed. That's what it is. So they say she's a bad person. She's not a good woman, and that she should never have had Mohbad. That Mohbad is too glorious, too great of a child to have come through that kind of woman who will not even care or bother to do the right thing. Like now, she wants to scream, she wants to shout, rather than her keeping her mouth shut and looking at Mohbad's father to do the needful. Rather than she keeping quiet and trying to work hand in hand, she's now saying she's going to get a lawyer to drag Mohbad's father to the court to relinquish or sign or permit the body of Mohbad to be buried. These are what they are saying, that what kind of woman is this? That she is truly like Wunmi. They go here and there sharing electricity, right, left, and center. And that Adura should do good. If you don't do right by your brother, if you don't say the truth and do and say what you need to say, you will be haunted. And apart from that, they know that you know everything. And your life also is at risk. They know you know. They know you are the only one that can come out one day and say, look, this is what these people did. Be careful that you don't end up like your brother. One day, something can just happen. They say he is sick. And they will make sure that your sickness is not abroad. They will make sure that your sickness is in Nigeria after like 1 week. So there won't be any kind of trace back to them. This can happen at any time because they don't want you to speak. Look at Karimot. Look at the manner at which she said words and then put out a lot of things. These people are deep. Their family is so deep. Karimot already said that their mom is a wayward woman. She's a bad woman, neglected them. Just like how Mohbad's mother. It's like a circle. May we not repeat the same circle. That is just the prayer. Because when I looked at Mohbad's life, I look at Mohbad's father's life, I saw a kind of resemblance. Both of them got women in their life that is hazardous to them. That's it. Both of them. And when I looked at the woman, the wife that he claimed he married or whatever happened between them that got him involved with women, I looked at the mother too. They said she too, she has her own comma in her life. Like, seriously, this is bad. This is bad. And now that Mohbad is no more, it's all about the money, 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 money. May we not work down for other people to inherit us. At least let you have a child. And that is why the issue of DNA, and that's what they are saying, that DNA needs to be done. And if truly Wunmi is sincere about it, she would have been the first person to quickly push for this, because this will exonerate her, number one. People will speak less. And two, she will be able to quickly say, this and this should go for my son and the upkeep. But she's not doing any of this because according to what we have heard, this DNA has already been done when Mohbad was alive. It was done in United Arab Emirates. That's where the DNA was done to ascertain, to find out who owns that child. Upon realization, well, Mohbad, I don't know why he could not let go of that child. Maybe they begged him. Maybe Mohbad's, maybe the Wunmi's mother begged, or they did some. Because this guy kept saying, why are you putting this cloth on my head, this white thing on my head? Probably that's what they kept putting on his head to make sure that his mind does not reason properly, so that his mind will not think clearly. I don't know what you think about this one, because this is serious. This is serious. Everyone is saying, Mohbad's mom, you are a bad person. You say you have a lot of things to say. Mohbad's father have not said anything bad about you. Said one single word, none at all has come out from his mouth. Mohbad's father has kept cool. He has kept that even when people berated him, attacked him for putting Mohbad under the soil so quickly. This guy did not say nothing to nobody. He didn't insult anybody. And anytime he speaks, Iyabo Ojo and the rest of them will come out saying, oh, oh. And that's why Iyabo Ojo has been tagged Shekpeteri. I'm sure you keep hearing Shekpeteri, Shekpeteri. Iyabo Ojo, Tonto Dikeh, both of them have been tagged. And they say, these are just lover and these people are behind everything because they have special evil things to achieve from the RIP of Mohbad. Drop your comment, like and share. See you in the next update.